Ibi tá à ń lọ yẹn kì í ṣe kéèyàn fi lọ kówó jẹ, pé mo lọ sojú agbègbè mi, mo lọ sojú àwọn èèyàn mi lọ́dọ̀ ìjọba ní pé ọ̀gá ìjọba wa ń tí ń dààmú àwọn èèyàn wa leléyìí. Orúkọ mi ni Rukayat Motúnráyọ̀ Shittu. Mo jẹ́ ọmọ ní ìlú Mọ́yán, ìjọba ìbílẹ̀ Asa ní ìpínlẹ̀ Kwara ní orílẹ̀-èdè Nàìjíríà. So wọ́n bí mi ní ọdún 1996. Mo jẹ́ èèyàn kan tó lákíkanjú, mi ì ṣe èèyàn kan tó ní ìmẹ́lẹ́ iṣẹ́ àbí kíní kan, èyí sì lè jókòó lé. Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ akíkanjú èèyàn tí kò ní ìmẹ́lẹ́, èmi máa ń wálé dáadáa. Mo sì mọ ohun tí a nídìí, mo sì mọ ohun tí mo lè ṣe láti mú ìyípadà bá àwọn èèyàn wa ní Owódé Onírin. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo ìbò mi láti díje fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara láti ṣojú Owódé Onírin ní ìbílẹ̀ Asa. So mo dúró lórí nǹkan mẹ́rin kan. Nǹkan àkọ́kọ́ ni representation, ẹlẹ́kejì ni legislative advancement, ẹlẹ́kẹta executive oversight, ẹlẹ́kẹrin ni constituency outreach. Ṣe rí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ tí mo kà yìí, òun gan ni nǹkan tó ṣe pàtàkì jùlọ, tó ṣe pàtàkì jùlọ. Àwọn eléèbó máa ń pè kan ní major fún ẹni tó bá jẹ́ lawmaker. So nǹkan ẹlẹ́kẹrin yẹn, constituency outreach. Constituency outreach ni pé a mọ bí àwọn ènìyàn wa ṣe wà, àwọn èèyàn wa nílùú wa, a mọ bí wọ́n ṣe wà, a sì mọ ohun tí wọ́n nídìí, tó jẹ́ pé tán bá rí eléyìí, wọ́n ní tí a bá ṣe díẹ̀ yóò, tí a bá ṣe yóò tún relieve wọn a little bit, yóò yọ wọ́n kúrò nínú ìṣẹ́ ní complain ní eléyìí ò tó ní yóò yọ oníbẹ̀ ní constituency outreach yẹn ti wá. So constituency outreach yìí ó ju pé empowerment kéékèèké. Ibi tá à ń lọ yẹn kì í ṣe kéèyàn fi lọ kówó jẹ, pé mo lọ sojú agbègbè mi, mo lọ sojú àwọn èèyàn mi lọ́dọ̀ ìjọba ní pé ọ̀gá ìjọba wa ń tí ń dààmú àwọn èèyàn wa leléyìí, ẹ dákun, bá ṣe rí i tá a mú wálé tí wọ́n sì mọ̀ dúpẹ́ pé n tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni, tí gbogbo wa sì mọ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí ni. A lè dúró níbì kan ká mọ̀ sọ pé n tí wọ́n ṣe ò dáa, tí àwa náà sì gbé gbá pé à ká tẹ̀ wá lọ challenge wọn pé báyìí tẹ̀ wá lọ ṣe ń ṣe, tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí, yóò jọra wọn. So gbogbo àwọn nǹkan tí ó mú èmi join òṣèlú nù. Mo ti wà ń bibẹ̀, kò kí ń ṣèsí o, mo kàn lè mọ́ wà fully involved ni. Ṣe rí gbogbo àwọn bàbá ni ìyá tí wọ́n ń bẹ lówódé Oníre, àwọn bàbá ìsàlẹ̀ mi, àwọn náà sì ní ìyá ìsàlẹ̀ mi. So gbogbo èèyàn pátá tí mo nígbàgbọ́ pé mo fẹ́ lọ represent níbẹ̀ yẹn, àwọn náà ni á jẹ́ àgbàfẹ́ mi tèmi lọ́ mọ́ bá. Èmi ń ṣe gbogbo ohun tèmi ń ṣe yìí láti fi jẹ́ ìwúrí, inspiration fún àwọn tí ń bọ̀ lẹ́yìn, àwọn tó dàbí mi, tí gbogbo wa sì ní good focus pé a fẹ́ tún orílẹ̀-èdè wa ṣe, a fẹ́ tún ìpínlẹ̀ wa ṣe, a fẹ́ tún ìbílẹ̀ wa náà ṣe. Bí mo ṣe jọ́mọ kékeré yìí, tí mo bá tẹ̀ ní mo fẹ́ náwó ẹ lówó sẹ́lòmíì, lómi ò ní mọ̀ ṣe ọmọdé ni ọ́, àmọ́ pé ò ní kankan. Àmọ́ wọ́n rí dáadáa yẹn, wọ́n rí lára mi, wọ́n rẹ́mi ìṣe yẹn, wọ́n rí lára mi. Tọ́ jẹ́ ká tẹ̀ wá tì ọ́, ká tì ọ́. Èmi ò rẹ́nì kankan tí ń gbowó púpọ̀ lọ́wọ́ mi, èyí ò ná, ó di dandan, èyí ò ná. Àmọ́ pé múwámúwá, wàláì kò fi bẹ́ẹ̀ sí. Àwọn bàbá wa, àwọn ìyá wa, tán bá rírò èmi yìí, mo kéré lọ́jọ́ orí gan, mo kéré lọ́jọ́ orí gan, but pẹ̀lú opportunity, kí n sọ pé opportunity ni, kí n sì sọ pé privilege náà ló tún jẹ́ fún mi, pé Ọlọ́run náà sì tún kọ́ ni pẹ̀lú gbogbo kinní yìí tí wọ́n bá rí i, wọ́n ò múra àti tọ́ ọmọ obìnrin wọn dáadáa. Kò ní mọ̀ pé bóyá ẹlòmíràn tí ẹ bìkítà, wọ́n lè mọ̀ràn ọmọbìnrin ní school gbà mí, wọ́n ní pé bóyá kó lọ ilé ọkọ ni, kó ṣe pé kinní obìnrin ó sì jù báyẹn lọ. Kò ṣe pé kò ní lọ ilé ọkọ, yóò lọ ilé ọkọ. Obìnrin náà lè ṣoríire láyé náà, obìnrin náà lè ṣe dáadáa láyé. So pẹ̀lú tí èmi tọ́lọ́run ti fi èmi ṣe, tó fi mí ṣe bí example, pé káwọn èèyàn fi lè rí i pé ọmọbìnrin yìí ò, ẹ dákun, ẹ tọ́ dáadáa, torí tẹ́ bá tọ́ dáadáa, irú àǹfààní báyìí náà ó lè jẹ́ tiwọn náà. So ara àwọn nǹkan tí èmi á ṣe ni training and retraining fáwọn obìnrin, tí a fi ní obìnrin tó pọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ní láwọn ẹ̀ka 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 ìjọba tán wà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So a ṣe training and retraining pé kíní yìí Àfi kí gbogbo owó ṣe ni. Tí gbogbo owó bá la fẹ́ ṣe, à ní rí changes, yípadà tá à ń fẹ́, ó lè mọ̀ wá o. Àwọn obìnrin, ká má ríra wa bíi pé, ah, obìnrin ni mí, kí n kàn bóyá kí kàn fẹ́ mi, kí n jẹ́yàwó ilé lásán, kí n jẹ́yà ọmọ lásán, kì í ṣe mi ni pé bóyá tí n bá lóko, kí n dé, kí n dáná, kí n ṣe gbá. Iṣẹ́ jù bẹ́ẹ̀ lọ tí èèyàn ń ṣe. Obìnrin a sì ní wọ́n máa ń pe kinní kan ní multitasking. Obìnrin ló lè ṣe jù. Obìnrin ni yóò mọ̀ fọṣọ, obìnrin ni yóò mọ̀ dáná lọ, obìnrin ni yóò mọ̀ tún pípọ́ ọmọ mọ̀ sunkún, obìnrin náà ni yóò mọ̀ tún attend sùúrù ọmọ máa. So a lè ṣe nǹkan tó pọ̀ pẹ̀lú tí Ọlọ́run fi kẹ́ wa. Ọlọ́run kẹ́ obìnrin púpọ̀. So pẹ̀lú nǹkan tí Ọlọ́run fi kẹ́ wa yìí, tí a bá mọ̀ lò, a fi wú kó má jẹ́ pé ọ̀dẹ̀dẹ̀ wa nìkan, a mọ̀ fi wúlò fún gbogbo ohun tí ń jẹ́ agbègbè wa, gbogbo ohun tí ń jẹ́ ìlú wa, community wa, ká fi mọ̀ wúlò, kó má jẹ́ pé ilé wa, ọ̀dẹ̀dẹ̀ wa nìkan ni. Tó tá a bá ti ń ṣerú nǹkan báyìí, nǹkan ò mọ̀ yàtọ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.